Nípa ìlú Mọdákẹ́kẹ́, tàbí tó bá fẹ́ gbọ́ ìtàn díẹ̀ nípa nǹkan tí wọ́n ń pè ní sáàbàdà, ẹ mọ̀ gbọ́ sáàbàdà ní ẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Ìlú sáàbàdà ní Mọdákẹ́kẹ́ nìkan ló ń lù ú káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ́ bá sì wo ìlú sáàbàdà yìí, kò tún sí ìlú kankan mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire títí di àsìkò yìí tí wọ́n ní ìlú, ẹ gbọ́ mi dáadáa, tí wọ́n ní ìlú àmì ìdánimọ̀ tó dàbí sáàbàdà. Ẹ dárúkọ ìlú yẹn tó yẹ pé wọ́n ní ìlú àmì ìdánimọ̀ wọn tó ní òkìkí tó sáàbàdà tá mọ́ lù nílùú Mọdákẹ́kẹ́. Ẹ rí wípé bí olórin kan bá ń kọrin, tí wọ́n bá rí ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ ńbẹ̀ tàbí ará Mọdákẹ́kẹ́ ńbẹ̀, ẹ mọ̀ gbọ́ tí wọ́n mọ̀ lu sáàbàdà ní ẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Ó túmọ̀ sí wípé ìlú yẹn.